Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A máa kú ojúmọ́ lónìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ká Sálàyé nílé iṣẹ́ Kaftan Television. Atọ́kùn ètò yìí náà tún ní olùbọ́ sórí ètò báyìí, Adéjọkẹ́, ọ̀rẹ́ yìí, àbúrò yín ẹ, lórí àkànṣe ètò tí a ṣe lórí ètò Ká Sálàyé nígbà tí ọdún ti 2023 tó fẹ́ tẹnu bepo. Wọn lábẹ̀rẹ̀ àwọn àkànṣe ètò yìí láti jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ ibi tí ìjọba tó bá ṣe dé, pàápàá jùlọ lára àwọn nǹkan tí ó ń jẹ wá lógún tó jẹ́ nǹkan kúnkúndùn. A sọ nípa ọ̀rọ̀ ààbò yẹn tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti lágbàńlá ayé. A sọ nípa ti ìwé àbádòfin ẹ̀ṣọ́wó tí ìjọba ń gbé lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ti eléyìí o, àmúlẹ̀ wọnú ọdún tuntun tọ́rọ́ ni pé ìlera lọ́rọ̀, ọ̀rọ̀ ó ṣe kókó, ìlera ìṣe pàtàkì nínú ayé ọmọ ẹ̀dá. Ibo la wá lọ ní títí òní yìí? Ìpínlẹ̀ Èkó la fi kalẹ̀ sí o. Wọ́n ní pé Èkó ṣáájú, àwọn yòókù tẹ̀lé nípa àwọn ìgbésẹ̀ ọlọ́kan òjọ̀kan èyí tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n kí n tó bọ́ sí agbami ètò, kí n tó fojú àlejò mi hàn ní tààràtààrà lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo yín, ẹ̀yin olólùfẹ́ wa, ìyẹn níbi tí gbogbo irinṣẹ́ wọ́jà lè ṣẹ̀wá tí ó dé, pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú bójú ọjọ́ ṣe rí, kò ní kọjá àfaradà. Ọdún tuntun la bọ́ sí yìí o, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa, ẹ pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ìlera. Ẹ jẹ́ ká wá gbà bí ìwọlé náà lákọ̀ọ́kọ́. Nínú ògbólógbòó ọdún èyí tí ó kọjá lọ, àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, pàápàá jùlọ nípa àwọn olóṣèlú tó jáde láyé, tẹ́ bá wò ó, tí wọ́n bá fi ìwé èyí tí ọ̀kọ̀ọ̀kan wọn tí ó fà á tó fi di pé wọ́n jáde láyé, a lè rí tọ́jú lọ́jọ́ ṣe ná. Ṣùgbọ́n nípa ìlera, a ní pé kankan wọ́n ṣàìsàn èyí tí kò ṣe tí ó kọjá àfaradà, ṣùgbọ́n bó ṣe wáyé, tàbá ní ká wò lọ́lọ́kan òjèèjì, yàtọ̀ sẹ́yìn tí èyí tí wọ́n yìnbọn pa àbí tó níjàmbá ọkọ̀, èyí tó súnmọ́ wa jù ní yàjóyàjó òní ti arákùnrin Akérèdọ́lù, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ondo. Bákan náà lẹni tó ti fìgbà kan jẹ́ aṣíwájú ilé-ìgbìmọ̀ asòfin àgbà rí, ìyẹn nábà ní ọdún 1999 kọ́ ni wọ́n wà ń bẹ́ngbà náà, ìyẹn ní sáà àkọ́kọ́ ti bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́. Bó ti jẹ́ pé ògbó àwọn náà dàgbà kó tó di pé wọ́n jáde láyé, alárùgbó ẹnì kì í sùn ni. Tábà ní ká tàn mọ́lẹ̀ sí, ká yànnà náà, tẹ́ bá máa wò ẹ́ rí i pé ó lè ṣeéṣe pé àìlera kan ó ń dààmú wọn. Ìyẹn ní abala tìyẹn. Ẹ jẹ́ ká tó wá wá sí i tó ń ṣẹlẹ̀ lójú ọjọ́. Àwọn kan gbéwèé jáde, wọ́n ní ọ̀nà láti rí i pé a mójútó ara wa, ìlera ara wa ní àkókò tá a wà. Irú àkókò wo la wà? Òtútù tó mú, ṣótútù ló mú ṣá, ooru ló mú? Ẹni tó bá ti bọ́ sí ládọ̀ yín náà ní kẹ́ ẹ pé wọ́n ní ọ̀nà láti ṣètọ́jú ara wa: aṣọ tá à ń wọ̀, omi tá à ń mu, oúnjẹ tá à ń jẹ. Wọ́n ní ká gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan lórí ilé, ó máa dènà àwọn àrùn kan tó jẹ́ pé ó ń bá afẹ́fẹ́ rìn. Ìdílé eléyìí o ta fi ní pé ká wá bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Èkó, torí èrò pọ̀ nípínlẹ̀ Èkó, ẹ̀bí kékeré ni. Ọ̀dà tí àlejò mi bá dé, àwọn náà lè tò, èmi kàn máa máa tẹ̀lé wọn bí wọ́n bá ṣe yànnà náà fún wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan lọ́wọ́lọ́wọ́, ẹ wá mú báírò, ìyẹn gègé yín àti tákàndá pépà láti kọ àwọn nǹkan mìíràn sílẹ̀ nípa nǹkan tí wọ́n fẹ́ bá a sọ̀rọ̀ lé lórí. Ìlera lápapọ̀ la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ta ló, ibo ló yẹ ká lọ? Ta ló yẹ kó mójútó ọ̀rọ̀ ìlera? Ibo ló yẹ ká lọ? Báwo làwọn òṣìṣẹ́ ìjọba, Báwo ni wọ́n ṣe ń ṣe, àbí ìjọba ilé ìwòsàn taládàáni, báwo ni wọ́n ṣe ń ṣiṣẹ́ sí lórí ètò ìlera? Kí ni nǹkan tó yẹ kẹ́yìn ara lè mọ̀? Ẹ ti fi ìbéèrè kan ránṣẹ́ sí mi, máa béèrè lọ́wọ́ wọn tákòókò bá tó. Ṣùgbọ́n ní yàjóyàjó, yẹ kí n sáré dé agbára. Tí n bá padà dé láàárín ìṣẹ́jú kan, ẹ ti múra sílẹ̀. Àlejò mi lájọ máa wọlé, wọ́n á kí ẹ̀yin ara lé. Bó bá ṣe ṣe, wọ́n dárúkọ ara wọn àbí kí n dárúkọ wọn fún yín. Ẹ bá mi máa bá mi bọ̀ lórí ètò Ká Sálàyé lónìí. Ire o, ètò ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Àlejò mi ti wà ní agbára pẹ̀lú mi báyìí. Àwọn náà ní dókítà nípa ti ètò òyìnbó, ìṣègùn òyìnbó òní wọn. Ohun tí wọ́n wá mú lọ́kùnkúndùn tán kẹ́kọ̀ọ́ mọṣẹ́ kó tó di pọ́n tí wọ́n fi mí ẹ̀kún òun náà ni wọ́n ní nípa iṣan ara ni o, egungun ara ni o, nǹkan tí wọ́n kẹ́kọ̀ọ́ dojúdojú nípa ẹ̀ kó tó di pé wọ́n mú àwọn ètò ìṣègùn mìíràn ní ti òyìnbó tí wọ́n tó wá fi kún un. Àwọn náà ni dókítà mi pàtàkì, Dr. Ibrahim Akínwùmí. Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé sá.
Ẹ ṣé, atọ́kùn. Inú mi dùn láti wà pẹ̀lú yín lọ́sàn yìí.
Ẹ ṣé gan sà.
A dúpẹ́ fọ́lọ́run.
Ẹ bá mi káwọn aráalé náà.
Ẹ kú déédéé wòye o, ẹ̀yin aráalé. Orúkọ mi ni Dr. Ibrahim Akínwùmí Mustapha, gẹ́gẹ́ bọ́n ṣe sọ fún yín. Ní lọ́wọ́lọ́wọ́ yìí, mo jẹ́ ọ̀gá àgbà ní ilé iṣẹ́ ti Lagos State tó ń ṣe, tó ń mójútó ètò ìwòsàn ní ìgbèríko, ìyẹn tí a mọ̀ sí Lagos State Primary Health Care Board, tí mo jẹ́ permanent secretary wọn. Gẹ́gẹ́ bí atọ́kùn ti sọ, ètò ìlera làwa ń wà fún ní gbogbo ìgbà. A dẹ̀ nífẹ̀ẹ́ sí pé kọ́wọn èèyàn wa kán máa gbé ìgbé àlàáfíà, kára wọn le, torí ìlera lọ́rọ̀. Ẹni tí ara ẹ̀ bá yá, òun ló máa lọ sọ́jà lọ tajà, òun ló máa lọ síbi iṣẹ́ lọ mówó wálé. So gbogbo nǹkan tí a tán dá ilé iṣẹ́ wa lẹ̀ fún nìyẹn, nǹkan táwa náà ń ṣiṣẹ́ fún nìyẹn, nǹkan tá a dẹ̀ fẹ́ kí ó máa jọba láàárín ìlú Èkó nìyẹn.
Ṣé ẹ rí, wọ́n ti ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́mi pẹ́ẹ́dẹ́, kò tún ní ṣe kí n tún máa padà sórí ẹ̀ mọ́. Mo fẹ́ bèrè pé kí ni nǹkan tí ẹ̀ka iléeṣẹ́ ìjọba tí wọ́n ń ṣe, kí ni nǹkan tó ń mójútó gangan? Wọ́n mójútó ọ̀rọ̀ ìlera ní ẹsẹ̀ kùkú. Ẹ jẹ́ ká wá wò báyìí, irú àwọn iléeṣẹ́ ìwòsàn ìjọba wo ló wà ní ẹsẹ̀ kùkú? Wọ́n ní primary health care, àbí ṣáwọn ní general hospital?
Àwọn kọ́ ní general hospital. Ṣe rí bí wọ́n ṣe ṣe ètò ìlera ní Nàìjíríà, and tó ṣe pé ìpínlẹ̀ Èkó àjẹkàn nínú àwọn state yẹn, òun ni pé ìpele mẹ́ta ni bí àwọn ilé ìwòsàn ìjọba tó ń ṣe ètò ìwòsàn fún àwọn aráàlú, ìpele mẹ́ta náà wà.
ilé ìwòsàn
Èkíní ni ti primary health care board, tó ṣe pé òun ni ó wà ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Tó súnmọ́ aráàlú jù ní gbogbo ìgbèríko ìbẹ̀rẹ̀ àti àwọn dẹ̀nà máa ń pọ̀ jù.
Tó súnmọ́ aráàlú jù.
So ní lọ́wọ́lọ́wọ́ yìí, a ní bíi 329 of tó jẹ́ ilé ìwòsàn kéékèèké kéréje kéréje Ní ìpínlẹ̀ Èkó.
Nípínlẹ̀ Èkó àbí ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà? Nìkan.
Wọ́n wà káàkiri ìbílẹ̀. A máa ń pe àwọn divisions wa yẹn ní ìbílẹ̀.
Ìbílẹ̀.
Ìbílẹ̀ yẹn ní Ìkòròdú, Badagry, Ìkẹjà, Lagos àti Ẹ̀pẹ́.
Ẹ̀pẹ́.
So ní gbogbo ibẹ̀ yẹn la ti ní àwọn ilé ìwòsàn kéékèèké yìí. Lẹ́yìn yẹn la wá ní the secondary level. Ìyẹn ló ní ìpele tó tẹ̀lé ilé ìwòsàn Ẹlẹ́sẹ̀ kúkúrú yẹn.
tí ẹlẹ́sẹ̀ kúkúrú yẹn.
Àwọn yẹn ní general hospitals. Àwọn yẹn wọ́n ju bí 29 lọ ní ìpínlẹ̀ Èkó. Now, lẹ́yìn àwọn yẹn la wá ní tertiary level, tó jẹ́ ìpele kẹta. Àwọn yẹn ló ṣe pé
Àwọn yẹn tó kọjá general.
Wọ́n tún kọjá general.
Àwọn ni general of generals.
Àwọn yẹn ní teaching hospital.
Àwọn ni general of the generals.
Bẹ́ẹ̀ni. Ní ìpínlẹ̀ Èkó, a ní ẹyọ kan yẹn tó jẹ́ ti ìpínlẹ̀ Lagos State.
Ẹyọ kan.
Èkan tún wà tó jẹ́ ti ìjọba àpapọ̀, ìyẹn ni èyí tó wà ní Ìdí Àràbà.
A tún lọ́wọ́n kan tó jẹ́ pé àwọn yẹn wọ́n wà ní ìpele kẹta yẹn, ṣùgbọ́n wọ́n dá ṣe iṣẹ́ kan ṣoṣo náà dúró. Ibẹ̀ yẹn lẹ máa ti rí Yaba Psychiatry, ibẹ̀ yẹn lẹ máa ti rí Igbóbì National Orthopedic Hospital tó jẹ́ pé egungun àti nǹkan. So àwọn yẹn ní tertiary, ṣùgbọ́n àwa ni a súnmọ́ àwọn aráàlú.
Gbogbo ẹ̀ lẹ́yìn yanjú ní ẹ̀ka tẹ̀ wà ní ètò kéré jù yẹn, gbogbo ẹ̀ lẹ́ mójútó.
Gbogbo ẹ̀ là ń dá sí.
Ẹ jẹ́ ká wò báyìí, pẹ̀lú àlàyé tẹ́ ṣe, irú ìwòsàn wo ni wọ́n lèèyàn lè gbé lọ sí ètò ẹlẹ́sẹ̀ kúkú yìí? Irú àwọn èwo lèèyàn lè gbé wábẹ̀? Báwo lèèyàn ṣe lè débẹ̀? Kí lè nǹkan tó yẹ kéèyàn ní? Ìpínlẹ̀ Èkó la wà la fi ní ká sọ pé bẹ́ẹ̀ ṣe lè débẹ̀, kí ni nǹkan tó yẹ kéèyàn ní? Irú ìwòsàn wo náà ń ṣe ní àwọn ẹsẹ̀ kúkú yìí?
Okay. Ẹ ṣe rí, ní ilé ìwòsàn ẹsẹ̀ kúkú yìí tá a ṣe sọ tó jẹ́ primary health care level, nǹkan oríṣi mẹ́ta là ń ṣe ń bẹ̀.
Ẹ ṣáà wò.
A máa ń ṣe àwọn iṣẹ́ tó ṣe pé a fi ń kọ́ àwọn èèyàn ní àwọn ètò tó ṣe pé á jẹ́ kí ìlera dé bá wọn. Ìyẹn ò tí ì ṣe pé à ń tọ́jú àìsàn.
Ẹ kàn máa kọ́ wọn.
A máa sọ fún wọn, ṣe báyìí, ẹ ṣe báyìí, kẹ́ lè dènà báyìí, kẹ́ lè Àìsàn báyìí.
Kẹ́ lè dènà ẹ̀, kẹ́ tó lùgbàdì àìsàn náà.
Ìyẹn ìkan, ìyẹn là ń pè ní health promotion activities. Now, èkejì òun ni ká dènà de àìsàn tó ń bọ̀ gangan ní ara àwọn ará ìlú. Ìyẹn ni pé ká fún wọn ní abẹ́rẹ́ àjẹsára.
Kẹ́ lè dènà ẹ̀.
Ká lè dènà àìsàn so that táìsàn bá tiẹ̀ wá, wọ́n ti ní agbára nínú Wọ́n ti dúró láti dènà de àìsàn yẹn.
Kó má kàn wọ́n, káìsàn yẹn má wọlé. Àwọn sójà kan ti dúró.
Ìyẹn ni vaccination activities, health disease prevention ní gbogbo yẹn, ń pé kó má tiẹ̀ díẹ̀ tó bá fẹ́ bọ̀, ká ti lè gbáradì. Ẹ̀kẹta nú ẹ̀ ní èyí tẹ́ sọ yẹn, ká ṣètọ́jú àwọn àìsàn tó bá ń jẹyọ kéékèèké tí agbára wa ká.
tó bá ń jẹyọ.
Now, àwa la súnmọ́ àwọn aráàlú jù. Sọ̀rọ̀ mi yé, àwa la súnmọ́ àwọn aráàlú jù. Ètò ni pé tí nǹkan kan bá ṣe ẹnikẹ́ni, ibi tó jẹ́ kó kọ́kọ́ lọ òun ni primary health center, that is àwọn ilé ìwòsàn kéréje tí ó jẹ́ ti ìjọba. Tó bá wá débẹ̀, kò sí ẹni tí kò ṣàìlè lọ́bẹ̀, ẹni nǹkan kí nǹkan tó bá ṣe ẹ́.
Kò ní ìwé kan pé tó gbọdọ̀ mú dání kó tó lọ bẹ̀ tá kó tó lè dá lóhùn.
lọ síbẹ̀. Tó bá débẹ̀, wọ́n á wá register ẹ̀.
Lọ́fẹ̀ẹ́?
Sọ̀rọ̀ mi yé? Ní lọ́fẹ̀ẹ́ ni, ọ̀fẹ́ ní registration wa.
Ṣé ń gbọ́ o? Ọ̀fẹ́ náà pé o.
Ọ̀fẹ́ ni. Wọ́n á register ẹ̀. Lẹ́yìn tán bá register ẹ̀ tán, wọ́n á wá fún ẹ ní káàdì pé ok, ìwọ o ti di ẹni tó máa máa wá síbí, so that ìjọ́ míì tó bá wá padà wá, káàdì yẹn náà fi wá Nǹkan tí ó ti ṣe ẹ́ tẹ́lẹ̀ tán ti ṣe fún ẹ náà máa fi wá jáde.
wá káàdì ẹ̀ jáde.
Nígbà nísìn, nígbà àsìkò tá a wà yìí, a tún ní ètò insurance, health insurance ní Èkó, ìlera Èkó là ń pè.
Health
Tí èèyàn bá ní ìwé ìlera Èkó, ó lè mú ìwé yẹn dání lọ sí ilé ìwòsàn kéréje yẹn.
Ìyẹn ni health insurance yẹn.
Ìyẹn ni health insurance.
Ẹ máa bá mi dáhùn béèrè méjì papọ̀ lórí ilé. Ìkíní, health insurance tẹ́ sọ yẹn, tẹ́ bá lè sọ̀rọ̀ lórí ẹ̀, tó wá pé èyí náà lè sọ̀rọ̀ lórí ẹ̀, ọ̀nà wo lèèyàn lè gbà láti rí ìwé ìlera Èkó yẹn gbà? Ìyẹn kínní. Ìkejì, ẹ sọ nípa vaccination kankan. Ó ní àkókò kan, kò tí ì pẹ́ sígbà tá a wà nínú ọdún tó kọjá yìí náà ni, tí àwọn onílera, tí ìròyìn kan tàn jáde wípé abẹ́rẹ́ àjẹsára tó ń fáwọn èèyàn, ayédèrú ni.
Nígbó máa pa wọ́n. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ìdáhùn yẹn láti ibi abẹ́rẹ́ àjẹsára tẹ̀sọ̀ yẹn. Nípa ètò abẹ́rẹ́ àjẹsára ní ìpínlẹ̀ Èkó, ó jẹ́ ìkan nínú àwọn pàtàkì iṣẹ́ tá à ń ṣe ní iléeṣẹ́ tiwa. Ṣe rí abẹ́rẹ́ àjẹsára tí a máa ń fún àwọn èèyàn, ó pín sí, a lè pín sọ́nà méjì. Àwọn kan wà tá à ń pè ní abẹ́rẹ́ àjẹsára Gbogbo ìgbà.
Tó yẹ pé òrèkóòrè, bóyá lóṣù méjì méjì àbí
lóòrèkóòrè, routine immunization, bẹ́ẹ̀ ni, tó ṣe pé ọ̀wọ́n yẹn la máa ń fún ọmọ látijọ́ tán ti bí ọmọ gbàm láti lọ́wọ́n abẹ́rẹ́ àjẹsára tá a máa máa fún, tó máa dènà de ikọ́ fée, tó máa dènà de àrùn rọpárọsẹ̀, tó máa dènà de àrùn jẹfunjẹfun.
Jẹfun.
Gbogbo àwọn yẹn, ọmọ yẹn á máa gbà lóòrèkóòrè lóòrèkóòrè. Ó ti ní time tán bá bí, á gbà.
Tó máa gbà.
Ọ̀sẹ̀ 6 á gbà, Ọ̀sẹ̀ 10 á gbà, ọ̀sẹ̀ 14 á gbà, títí tó máa fi di oṣù 6, ọdún 9, ọdún tó tí tó máa fi ṣàpè ọmọ ọdún 5.
gbà. ọdún
Now, lẹ́yìn yẹn, a tún ní àwọn abẹ́rẹ́ àjẹsára tó yẹ pé àwọn ọmọ tán kùnà àti gba abẹ́rẹ́ àjẹsára yẹn títí dọdún nígbà tó ń gún wọn lábẹ́rẹ́ yẹn látìgbà tán ti bí wọn tán rí gbà, Àwa máa ṣe nǹkan tá à ń pè ní ìkéde, campaign, tó ṣe pé àwa tún máa lọ káàkiri káàkiri láti rí i pé àwọn ọmọ tán tán kùnà yẹn àtún fún wọn.
Dé ọdún 5 yẹn. Tán gbà á. tí wọ́n ti kùnà láti gbà yẹn kán lè ṣé ẹ̀kan lẹ́ máa fún wọn márààrún tó yẹ kán gbà tó ọdún 5?
Ìyẹn lè máa rí wa. No, á bẹ̀rẹ̀, á dẹ̀ kọ sílẹ̀, so wọ́n á máa gbà ní gbogbo ìgbà tó yẹ kán gbà.
Ẹ lọ sí àdúgbò.
À lọ sí àdúgbò, à lọ sílé, à lọ sí school, à lọ káàkiri bẹ́ẹ̀ yẹn. Àwọn yẹn ni campaigns tá a máa ń ní, intensification tá a fi ń jẹ́ kí tá a tún túbọ̀ ń ṣe iṣẹ́ yẹn pé kí àwọn èèyàn kan lè gba abẹ́rẹ́ yẹn. Lẹ́yìn yẹn, nítorí pé a mọ̀ wípé abẹ́rẹ́ àjẹsára yìí, nǹkan kan pàtó ní gbòógì tó ń dènà de àìsàn káàkiri Nàìjíríà, a tún máa ń ní àwọn ọjọ́ tán ti yà sọ́tọ̀, National Immunization Plus Days tán ti yà sọ́tọ̀ pé a gbọ́dọ̀ tún gún wọn ní àwọn abẹ́rẹ́, fún wọn lọ́wọ́ abẹ́rẹ́ yìí, àtèyí tó ń tọ́ sẹ́nu, àtèyí tó ń gún, àtèyí tó ń ṣe, a tún bẹ̀rẹ̀ ń pé kó ṣáà lè kárí gbogbo àwọn ọmọ. Lẹ́yìn gbogbo yẹn o, ó wá ní àwọn ìgbà míì tó yẹ pé àwọn abẹ́rẹ́ àjẹsára míì tá à tí máa lò lọ́wọ́, tí wọ́n ò sí nínú àwọn abẹ́rẹ́ òrèkóòrè yẹn, Tá bá tún wá rí i pé àìsàn yìí ó mà ní abẹ́rẹ́ àjẹsára, ìjọba tún ní ó yá, ẹ tún bẹ̀rẹ̀ sí ní gún àwọn ọmọ.
Kọ sílẹ̀, tẹ́ ti ní òrèkóòrè yẹn.
Ìkan nínú àwọn abẹ́rẹ́ àjẹsára yìí, òun ni èyí tó ń dènà de àrùn ìgbẹ́ ṣooro.
Kọ́lẹ́rà kọ́ yẹn.
Diarrhea disease.
Diarrhea.
Onígbá méjì ní cholera.
Ní Kọ́lẹ́rà.
Ìyẹn ti ní tiẹ̀, but eléyìí, ẹ rí pé àwọn ọmọ kéékèèké, ọmọ ọwọ́, ọmọ kìíní, ìgbà míì ọmọ akọ́ bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́ ṣúrúṣú, àwọn ọmọ púpọ̀ ń gbabẹ̀ ṣe aláìsí.
Ìgbélé.
So a ti wá ní abẹ́rẹ́ àjẹsára fún èyí tó ń dènà de àìsàn yẹn, ìyẹn rotavirus vaccine. Ṣe rí rotavirus yẹn, àrùn àìfojúrí ni tí ó máa ń fa ìtọ̀
Ìgbọ̀nsẹ̀ yẹn.
Ìgbẹ́ ṣòro, ìgbọ̀nsẹ̀ ṣòro yẹn. A introduce yẹn ní last year, a wá fi kún àwọn abẹ́rẹ́ tó máa ń gbà lóòrèkóòrè So ìyẹn kún.
yẹn.
Èyí tá a wá ṣe ní kò pẹ́ kò pẹ́ kò pẹ́ yìí tí ó kálé kákó, òun ní èyí tá à ń pè ní human papilloma virus vaccine, abẹ́rẹ́.
Tí n bá pè é náà, kéyìn mi yọ bọ́ báyìí.
Bẹ́ẹ̀.
Human papilloma virus Vaccine.
Papilloma virus vaccine. Ìyẹn ni abẹ́rẹ́ àjẹsára tó ń dènà de kòkòrò àìfojúrí tó máa ń affect àgọ́ ara.
Àgọ́ ara. Kì í ṣe obìnrin nìkan ló ní kó máa gbá àbí?
Ó ń affect obìnrin, ó ń affect ọkùnrin, ṣùgbọ́n ibi tí kòkòrò àìfojúrí yìí, ibi tó ti tó ṣe jàǹbá dé ni pé nínú gbogbo àìsàn jẹjẹrẹ tó wà nílé ayé yìí, ẹyọ kan la rí tó ṣe pé a lè fi oògùn dènà ẹ̀.
Ẹ́n? Nínú gbogbo àrùn jẹjẹrẹ yìí tẹ̀mọ̀ jẹjẹrẹ tá à ń wí, cancer.
Àìsàn jẹjẹrẹ. Cancer ló ń jẹ́ bẹ́ẹ̀. Nínú oríṣiríṣi ẹ̀ tó wà, ẹyọ kan
Nínú gbogbo wọn tó wà, kò síbi tí ó dẹ̀ sí náà, ó wà ní ojú, ó wà
gbogbo ara káàkiri ni Ọlọ́run má jẹ́ a rí.
ó wà ní òwe egungun ara gan.
Bẹ́ẹ̀ ni, bí wọ́n ṣe wà káàkiri ara tó wà káàkiri, ẹyọ kan ṣoṣo ló ní abẹ́rẹ́ àjẹsára tó ń dènà ẹ̀.
Èwo wà ní?
Ìyẹn ni jẹjẹrẹ etí ilé Ọmọ obìnrin, cervical cancer.
Cancer.
Ṣe rí jẹjẹrẹ ti cervix yìí, ti cervical cancer tá à ń sọ yìí, wọ́n ti rí pé papilloma virus yìí, òun ló máa ń fà á. Ẹni tó bá ti lùgbàdì ẹ̀, ó ní ìyọ̀ǹda láti ní àrùn jẹjẹrẹ yìí. A wá rí i pé fáírọ̀sì yìí, kòkòrò àìfojúrí yìí, a lè gún abẹ́rẹ́ tó ṣe pé á wá jẹ́ kí ẹnikẹ́ni tó bá lùgbàdì fáírọ̀sì yìí kó lè tako fáírọ̀sì yẹn.
àrùn yẹn náà, Fáírọ́ọ̀sì yẹn.
Á wá di pé ẹni yẹn kò ní lè ní àrùn jẹjẹrẹ.
Jẹrẹ. Ṣé nǹkan tẹ̀ ń sọ yìí sí, bóyá ọmọbìnrin tí ò tiẹ̀ tí mọ ọkùnrin rárá, ṣó náà lè gbà irú abẹ́rẹ́ bẹ́ẹ̀?
Ibi tá ti máa ń bẹ̀rẹ̀ ni pé, ṣe rí àrùn yìí, àrùn àìfojúrí yìí, ó máa ń ṣe okùnfà bí ọmọ ẹni tí ò tí ní ìbálòpọ̀ lọ́kùnrin àti obìnrin dé, ó ṣeé ṣe kó má ní. A kà á kún àwọn àìsàn ìbálòpọ̀. Ṣọ́rọ̀ mi yé? Àwọn àìsàn ìbálòpọ̀, òun ni ó máa ń fa kí èèyàn wà infected pẹ̀lú kòkòrò àìfojúrí yìí, human papilloma virus.
àrùn yẹn, kòkòrò àìfojúrí.
Nídìí èyí, tí a bá wá fún àwọn ọmọ wa tọ́jóbìnrin, ọkùnrin náà ń gbà ní àwọn ìlú kan, ṣùgbọ́n torí pé kíní yìí ò pọ̀, abẹ́rẹ́ yìí kò ń ṣe púpọ̀ Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a mọ̀ pé àwọn tí ó máa ń lùgbàdì ẹ̀ jù, obìnrin ni.
kò pọ̀ ní Nàìjíríà báyìí. Obìnrin ni.
Àwọn náà máa ń ní àìsàn jẹjẹrẹ etí ilé ọmọ yẹn. Nídìí èyí, ìjọba wa gbé ètò kalẹ̀. Wọ́n ní abẹ́rẹ́ yìí, ká bẹ̀rẹ̀ sí ní fún àwọn ọmọbìnrin wa Láti ọmọ ọdún 9 tó ti dé ọmọ ọdún 14.
láti bí ọmọ ọdún mélòó? Ọmọ ọdún 9 ò tí ì mọ ọkùnrin.
Ẹ̀wọ̀n tá a fẹ́ fún nìyẹn ń pé a ti fún wọn ní abẹ́rẹ́ yẹn kó tó di pé wọ́n tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní mọ ọkùnrin, so that tó bá wá di pé wọ́n wá mọ ọkùnrin, wọ́n ti Agbára ti dé.
Agbára ti wà. Wọ́n ti jẹ nǹkan sínú.
wọ́n ti ní àjẹsára.
Wọ́n ti jẹ nǹkan sílẹ̀ ẹ̀kún báyìí.
Bẹ́ẹ̀ ni. So wọ́n wá di pé á di pé wọ́n á ti protect wọn, wọn ò lè ní àìsàn jẹjẹrẹ.
àrùn yẹn mọ́. Ẹ jẹ́ ká àwọn èèyàn tí wọ́n ní àwọn ayédèrú ẹ̀ wà, wọn ò ní gbàgbọ́ nú ẹ̀. Ohun tí mò ń sọ kì í ṣe àyè sọ̀rọ̀.
Kì í ṣàyè sọ rárá, bẹ́ẹ̀ ni.
Mo rí tẹ́ pé àwọn tí wọ́n wà ń bẹ̀, wọ́n nira, wọ́n tiẹ̀ lé àwọn elétò ìlera. Tẹ́ bá tún wá rà àwọn tó tún lé, tẹ́ máa fi wá dáhùn béèrè mi papọ̀. Àwọn tí wọ́n gbé abẹ́rẹ́ yìí wá láti wá fún wọn ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. Èmi gan káyẹ́ pé ńgbà tí mo kéré, tá bá ní kí wọ́n fún mi lábẹ́rẹ́, mi ò lè gbà. Ìkíní, bí wọ́n ṣe múra. Ọ̀nà wo lẹ̀ ń gbà láti rí pé àwọn tí wọ́n lọ ṣiṣẹ́ yìí, àwọn gan wà ní ipò ìlera? Kì í ṣe pé bóyá jálárùn ẹ̀gbà o, ṣùgbọ́n tẹ́ bá rí wọn, ìmúra wọn gan, gbogbo tẹ́ máa rí ẹ pé tán gbé dání gan, òun gan virus, kó tó di pọ́n fún mi ní abẹ́rẹ́ àjẹsára.
Bẹ́ẹ̀ni, atọ́kùn, ẹ̀ purọ́. A dẹ̀ ti ń ṣiṣẹ́ lórí ìyẹn. Nígbà tá a bẹ̀rẹ̀ ètò campaign yìí tá a ṣe tán yìí, ó ní aṣọ tá a fún gbogbo àwọn tó máa gún, yàtọ̀ sí aṣọ tó wọ̀ tẹ́lẹ̀, ó ní aṣọ tó máa wá wọ̀ lórí ẹ̀ tó máa fi jẹ́ kán fi mọ̀ pé ẹni yìí òṣìṣẹ́ ètò ìlera ni. Ẹ sọ̀rọ̀ lọ síbì kan ṣe rí nígbà tí a bẹ̀rẹ̀ ètò àti máa gún abẹ́rẹ́ tó ń dènà de àrùn jẹjẹrẹ etí ilé ọmọ nípa bíbá human papilloma virus jà, tá bẹ̀rẹ̀ campaign yẹn, àwọn èèyàn kan, àwọn aláìmọ̀ kankan, wọ́n ti gbé ohùn síta tó ń sọ fún èèyàn pé, "Ah, ẹ má gba abẹ́rẹ́ yẹn o, ìjọba fẹ́ pa yín ni o, ìjọba fẹ́ kọ́ ọmọ yín má lè bímọ ni o," gbogbo kìíní yẹn. Ìyẹn ló fà á tó ṣe pé ńgbà táwọn èèyàn wá wá jáde pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbà níbòmí gan, wọ́n fẹ́ lè sọ pé wọ́n fẹ́ na àwọn òṣìṣẹ́ ètò ìlera. Ṣùgbọ́n láàrin èmi àti yín àti àwọn èèyàn wa, àwọn èèyàn ti ń gba abẹ́rẹ́ yìí kó tó di pé a gbé wá. Abẹ́rẹ́ yìí ò ń ṣe abẹ́rẹ́ tuntun, kì í ṣe pé wọ́n ṣẹ̀ gbé wá. Àwọn tán nífọ̀ntán lè kánná láàrin ní àwùjọ wa yìí, wọ́n ti lọ ń gba abẹ́rẹ́ yìí ní ilé ìwòsàn aládàáni, tán dẹ̀ ń sọ owó rọ̀gùnrọ̀gùn ní pé kán lè gba abẹ́rẹ́ yẹn.
Wọ́n ti ń gbà á.
Nísìn ìjọba wa gbé wá lọ́fẹ̀ẹ́ ló fún lọ́fẹ̀ẹ́ Fún gbogbo aráàlú.
lọ́fẹ̀ẹ́ fún gbogbo aráàlú.
Àwọn kan wá ní pẹ́pẹ́ sí o, tán bá gbà o, ó máa pa wọ́n o, tán bá gbà o, kò ní jẹ́ kán bímọ o, tán bá gbà o, ó máa sọ wọ́n daláàbọ̀ ara. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Aláwọn èèyàn wa ti ń gbà.
Ṣé a lè sọ pé ọ̀rọ̀ tó jáde yẹn ń sìn pé káwọn èèyàn má gbà, ó lè jẹ́ pé ó lè látìlẹ́yìn àwọn ilé ìwòsàn aládàáni tó yẹ kí wọ́n ti rí owó gidi gbà ń bẹ̀, tí wọ́n wá fẹ́ kíjọba gbé fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́?
tó dé sí.
Ṣé a lè sọ pé ó lè jẹ́ pé àwọn náà gbé?
A lè sọ bẹ́ẹ̀ nítorí pé tí àwọn èèyàn tó bá di pé wọ́n ń gba abẹ́rẹ́ àjẹsára yìí bó ṣe jẹ́ kán gbà, even àwọn aládàáni gan-an, wọ́n á rọ́ wọn. Àwọn èèyàn kan wà, wọn ò lè lọ sí, wọn ò gbàgbọ́ nínú ilé ìwòsàn kankan yàtọ̀ sí aládàáni. Kò sí nǹkan tẹ́lẹ̀ sọ, wọ́n á ní ṣèbí mo lówó mi lọ́wọ́. So àwọn aládàáni, wọ́n á tún fi ní àwọn tó máa wá sọ́dọ̀ wọn sí ni.
Wọ́n á fi pọ̀ sí i.
tí àwọn èèyàn bá ti ní ìmọ̀ wípé wọ́n gbọ́dọ̀ gba abẹ́rẹ́ yìí, á pọ̀ ju bó ṣe. So àwọn gan pẹ̀lú àwọn tó ń kún wa lọ́wọ́ láti ṣe campaign yẹn pé kí àwọn èèyàn kan gba abẹ́rẹ́ yìí. Ṣẹ́rọ̀ wọn tó ń gbé ọ̀rọ̀ àhesọ yìí jáde, a lè sọ nǹkan tó ń jẹ́ ìwúrí fún wọn, tó ń jẹ́ kán lè máa ṣe àti èrè tán máa rí ń bẹ̀, àkàn tí ẹ̀ mọ̀.
Èrè tán fẹ́ rí ń bẹ̀. Ǹjẹ́ tí ẹ̀rí èèyàn kankan mú lára àwọn tó ń ṣe kínní?
Ṣùgbọ́n wọ́n wà káàkiri. Àríyàn kankan mú, àríyàn kankan mú. Pàápàá mo tún ní láti sọ báyìí pé ṣẹ́rí abẹ́rẹ́ yẹn kì í ṣe dandan.
Ẹni tó bá fẹ́ ni.
Kì í ṣe dandan. Ọmọ ta dẹ̀ máa lọ gún lábẹ́rẹ́ yẹn ní school, àwọn òbí ẹ̀ máa fọwọ́ sí.
Ẹ ilé wo ilé ìjọsìn mo ti ráwọn tí wọ́n wà.
À ń lọ sí ilé ìjọsìn, à ń lọ ilé ẹ̀kọ́, à ń lọ sí àwọn primary health centers wa. So lẹ́yìn ká tó fún èèyàn ní abẹ́rẹ́ yẹn, wàá fọwọ́ sí wípé ẹ fún ọmọ mi o. Tó bá ní kó má fún ọmọ ẹ̀, á ní gba Tipátipá fún ọmọ ẹ̀.
Tipátipá fún un.
So ìyẹn gan yẹ kó ti jẹ́ kọ́wọn èèyàn mọ̀ pé kíní yìí, ìjọba ò ní èrò kankan ní àìdá sí àwọn aráàlú ju pé àìsàn yìí, Ọlọ́run má jẹ́ a rí.
Àmín.
Ẹ jẹ́ ń fún yín lápèjúwe. Ṣe rí nílẹ̀ Haúsá, Àìsàn yìí ó ti ó pọ̀. So tẹ́ bá fi máa wo gbogbo mọ̀lẹ́bí gan náà mọ̀ nǹkan tó ń jẹ́ cervical cancer.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti rí àìdá tó ń ṣe. Nígbà tó ń gbọ́ wípé abẹ́rẹ́ yìí ti dé o, tó ń dènà dé kí ló ti wá dọ̀fẹ́ o, wọ́n tú yáyá, wọ́n tú yáyà ni tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gba abẹ́rẹ́ yìí.
Ó ti dọ̀fẹ́ l'Ékòó.
Ṣàṣà lọ́mọ ọdún 9 sí ọdún 14 tí èyí tí gba abẹ́rẹ́ yẹn ní Látòkè ọya.
ní àwọn tó wá látòkè ọya.
Ṣùgbọ́n àwa ní
Ìsàlẹ̀ ọya.
Pàtàkì jùlọ Nípínlẹ̀ Èkó, a gbọ́n ju ara wa lọ, a mọ̀ ju ọ̀mọ̀ràn lọ.
Àwa ti ìsàlẹ̀ ọya.
Ìpínlẹ̀ Èkó ló ṣe pé àti ìgún àwọn ọmọ tó ní abẹ́rẹ́ yẹn káàkiri Nàìjíríà.
Náà káàkiri Nàìjíríà.
Kò dẹ̀ sí nǹkan tó fà á ju àwọn tí wọ́n ń gbé ọ̀rọ̀ lọ káàkiri tó ń sọ má gbà ó, má gbà ó, má gbà ó, tó bá gbà ó máa pa ẹ́ ní o, tó bá gbà ó máa.
Ẹ fọkàn balẹ̀, tí wá sórí ètò Ká Sálàyé, a ṣàlàyé fáwọn èèyàn wọ́n ti ń gbọ́ báyìí.
Bẹ́ẹ̀ni. Nísìn à ń retí pé kọ́wọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbà abẹ́rẹ́ yẹn kí ìlú Èkó kó lè ní ìgbé ayé àlàáfíà fáwọn ọmọ obìnrin wa.
Ẹ má bá mi dá tọ́ mi níbi tẹ́ ẹ dé yìí. Ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́ àfẹ́délágbára káwọn nǹkan tí wọ́n ní fún wa. Ẹ má gbàgbé o, wọ́n ní pé ìlera ìpínlẹ̀ Èkó kì í ṣe ọ̀rọ̀ pé kò kàn mí, torí tó bá dé, tó bá ṣẹlẹ̀, ìjọba náà lè máa pariwo ẹ̀. Kí wá ṣe ọ̀bùn nìkan náà nìkan kó kúrò lẹ́kọ̀ọ́, àrùn Èkó kúrò lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká dé lágbára, tá a bá padà dé, Ká Sálàyé ń tẹ̀síwájú. Kálẹ̀ lọ́dẹ. Ẹ kú kalẹ̀, ẹ̀yin ará ilé, lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Sálàyé. Àyìn ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ní o nípa ètò ìlera. Ìlera lọ́rọ̀, kò lóró nínú ìyẹn tá a bá mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé nípa ìlera wa. Dókítà wa ṣì wà nílé agbára pẹ̀lú mi, Ibi tó bọ́rọ̀ dé, ibẹ̀ náà máa ti tẹ̀síwájú, ṣùgbọ́n mi wá fẹ́ fi ìbéèrè kún un. A ní ọ̀rọ̀ ti àrùn abẹ́rẹ́ àjẹsára, ìpele tó wà àti pàápàá jùlọ ẹ̀kan ṣoṣo náà tó jẹ́ pé òun nìkan ni wọ́n sì ní oògùn. Wọ́n gbogbo ẹni gbóògùn, ṣùgbọ́n lè gbóògùn ìyẹn tàbá ètò gbégbèsè tó tọ́. Ìyẹn ni mo fẹ́ fi ìbéèrè kún èyí tí wọ́n ṣàlàyé lọ fún wa ńbẹ̀. A ti sọ̀rọ̀ nípa àwọn elétò ìlera, àwọn tó ń jáde láti lọ gun abẹ́rẹ́. Ẹni pé kínní ìwọ́pọ̀ ní Òkè Ọ̀yà, ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ nípínlẹ̀ Èkó, àwọn ganan ètè jára mọ́ jù ní gbígbà nípínlẹ̀ Èkó, lérò púpọ̀ ò tí ì máa gbà á. Pẹ̀lú ìbẹnu àtẹ́lu ìgbésẹ̀ abẹ́rẹ́ àjẹsára tíjọba gbé, a lè ní pé bóyá òun ló fà á táwọn èèyàn ti tú jáde àbí láti máa gbà á, a lè ní pé òun ló fà á. Ẹ jẹ́ kí n wá fi ìbéèrè kún. Ẹ ní pé ọmọ ọdún 9 sí 14 ni wọ́n ń fún ní abẹ́rẹ́ yìí. Àrùn nípa ilé ọmọ sì ni. Ẹni kò ní í ṣe pẹ̀lú ẹni tí ò bá tí ì ní ìbálòpọ̀, ó ṣeé ṣe kò lè ní ní rárá, ṣùgbọ́n ọ̀tọ̀ ẹ̀pọ́n ti ní ìbálòpọ̀ tí wọ́n ní, pàápàá jùlọ àwọn abiyamọ, ǹjẹ́ ẹ tó yẹ pọ́n wà ní oyún, pé ẹ ní nǹkan kan tẹ́ ètò tẹ́ ń ṣe fún wọn tó jẹ́ pé bóyá ọmọ inú wọn lè délé ayé ń sìn àní rí láburú, bóyá ìyá ọmọ jáde láyé, kò sí láwọn abẹ́rẹ́ tó yẹ kó gbà, wọn ráyè tọmọ lákòókò gbà náà, ǹjẹ́ ó ní ìgbésẹ̀ tí àjọ yín ṣe, iléeṣẹ́ yín ṣe láti tún mójútó àwọn abala yẹn ní ọ̀rọ̀ tóbìnrin nípa abẹ́rẹ́ àjẹsára?
Ṣé àwọn ọmọ tí wọ́n bí sílẹ̀?
Ọmọ tí wọ́n bí sílẹ̀. Ẹ pé ńgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn lè máa wọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà gbájúmọ́, wọn kọbi ara sọ́mọ. Mo ní kí sáré fi yẹn kún ni tán kọbi ara sí ọmọ, ọmọ sì ti pàdánù àwọn abẹ́rẹ́ tó yẹ kó gbà lákòókò náà. Ǹjẹ́ ètò wà fún ẹ̀ka iléeṣẹ́ yín láti rí i pé ọmọ tán bí sílé ìwòsàn yẹn lákòókò yẹn, wọ́n mójútó àárín yẹn pé kán gbà kó tó di pọ́pọ́ ọdún 5?
Mo ti sọ, ẹ ṣé atọ́kùn, mo ti sọ ọ̀rọ̀ tó Pẹ́ ibẹ̀ yẹn.
pẹ́.
Ṣe rí tí ìṣẹ̀lẹ̀ aburú bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, tó ṣe pé ọmọ wà, ìyá ò sí, Ọlọ́run má jẹ́ àrírú ẹ̀.
ìyá ò sí. Àmín.
Bí nǹkan ṣe rí ní ìlú wa ń bì, ọmọ yẹn ní gbogbo ìgbà, especially ní ìlú Èkó wa ń bì, ilẹ̀ Yorùbá, ọmọ yẹn ó ṣeé ṣe kó ní èèyàn kan tó máa ṣe, tó máa jẹ́ olùtọ́ Alámòjútó ọmọ yẹn.
Alámòjútó ẹ̀.
Tó bá wá ṣe pé wọn ò gbé ọmọ yìí lọ gba àwọn abẹ́rẹ́ àjẹsára tó yẹ kó gbà ní ìgbà tó yẹ kó gbà, òun ló dífá fún àwọn campaigns tí mo sọ fún yẹn, Tá máa ní intensification, tá máa lọ láti ilé sílé, láti ilé sílé, tá máa ní national immunization days.
tẹ́ ń ṣe létà yẹn.
In fact, a tún ní kinní kan tá à ń pè ní outbreak response. Tó ń bá rí àìsàn níbì kankan tó ti fẹ́ tó fẹ́ jáde, a máa lọ síbẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní lọ fún wọn ní abẹ́rẹ́ àjẹsára.
tó ti fẹ́ di tọ́rọ̀ fọ́nkálé, fún wọn bẹ́ẹ̀.
So nípa ìdí èyí, gbogbo àwọn ètò yìí ó máa ń jẹ́ ká lè gbá àwọn ọmọ yẹn Títí kan tó máa fi di ọmọ.
tàn mọ́lẹ̀ sáwọn kẹ́ lè rí wọn mú bẹ́ẹ̀ ni.
Tá bá dẹ̀ ti mú wọn lẹ́ẹ̀kan, a máa sọ fún olùtọ́jú wọn yẹn pé ẹ jọ̀ọ́, ilé ìwòsàn báyìí súnmọ́ yín, tó bá di tọmọ yìí bá pọ̀ ọmọ oṣù báyìí, ó máa jẹ́ kó gba abẹ́rẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé lọ fún mi. Tá bá rí i pé wọn ò wá gbé wá, a ní social welfare nípínlẹ̀ Èkó, and ẹ̀yẹn ó wà ní Ministry of Youth and Social Development. Ìyẹn ní ilé, báwo ni ká ṣe sọ náà, ilé ìjọba tó ń ṣe ètò fún àwọn ọmọ kéékèèké àti tó yẹ, bẹ́ẹ̀ ni.
ẹni tó bá ti kùnà láti ṣe tó tọ́ fáwọn ọmọ nípa abẹ́rẹ́ àjẹsára yẹn.
Tá bá ti rí i pé wọ́n nǹkan báyìí tó yẹ kán ṣe fún ọmọ ìwọ̀n, a sọ fún wọn pé ẹ lọ sí ibẹ̀ yẹn o, ilé báyìí báyìí. Ọmọ kan wà níbẹ̀ o.
Ẹ̀yin kọ́ lẹ máa lọ, ẹ rán yàn lọ ni.
A máa rán yàn lọ. Àwọn èèyàn á lọ síbẹ̀. Kì í ṣe pé wọ́n fẹ́ mú wọn àbọ̀ fẹ́ fìyà jẹ wọ́n kàn. Ah, ẹ lọ́mọ kékeré báyìí bí, ẹ gbé lọ ilé ìwòsàn, ó yẹ kó ti gba abẹ́rẹ́ báyìí, ó yẹ kó ti gba abẹ́rẹ́ báyìí. Ó ṣeé ṣe káwọn èèyàn yẹn gan máa mọ̀. So wọ́n á sọ fún wọn, wọ́n á gbé lọ. Àní púpọ̀ ìgbà a máa ń rí ojútùú sí sí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni.
Sí àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá sún síwájú díẹ̀ nípa ọ̀rọ̀ ìlera náà là ń sọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjápapọ̀, brain drain.
Bẹ́ẹ̀ ni.
Ká wá wò ó nípa ìgbésẹ̀ jápajápa yìí, àwọn òṣìṣẹ́ ìlera, ǹjẹ́ ìpínlẹ̀ Èkó ní èyí tó tó láti ṣe àwọn iṣẹ́, torí iṣẹ́ ìlú, iṣẹ́ lálẹ́ gbé dání, ẹsẹ̀ kúkú ibẹ̀ lèrò pọ̀ sí jù.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe àtọkùn. Ọ̀rọ̀ ńlá lẹ béèrè yẹn, nítorí pé ṣe rí jápa tó ń ṣẹlẹ̀ yìí, táwọn púpọ̀ náà wọn dókítà àti nurses, àwọn òṣìṣẹ́ ìlera tán jẹ́ àwọn ọmọdé tán ṣẹ̀ ń ṣe tán ní school, àwọn ní kinní yẹn wọn ló ká mọ́ lára jù.
òṣìṣẹ́ ìlera gbogbo wọn. Àwọn náà ń jápa.
Àwọn dẹ̀ náà pọ̀ jù náà wọn tó ń bá wa ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ní ìpínlẹ̀ Èkó, a ní àǹfààní kan. Ṣe rí ìpínlẹ̀ Èkó, òun ni àwọn dókítà, àwọn elétò ìlera, nọ́ọ̀sì nǹkan kan láti àwọn states yòókù náà máa ń kọ́kọ́ wá. Wọ́n á kọ́kọ́ jápa kúrò ní ọ̀dọ̀ wọn lọ́hùn, wọ́n á jápa wá sí Èkó.
ìpínlẹ̀ wọn, wọ́n jápa wá sÉkòó.
So àwa lẹ́kọ̀ọ́ a níyẹn ń pé ọ̀dọ̀ wa náà kọ́kọ́ ń náà kọ́kọ́ ń wá púpọ̀ nù wọn.
Náà kọ́kọ́
Ọmọ tó kọ́kọ́ ṣètò àkọ́kọ́, Èkó lówó wà, á wá sÉkòó. Eléyìí tó ṣetán káàkiri, wọn á wá sÉkòó. So púpọ̀ ìgbà a máa ń rí àwọn dókítà àti nurses àti other health workers tó ṣe pé wọ́n ń bá wa ń ṣiṣẹ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ ló dùn bẹ́ẹ̀ yẹn. Ní ìpínlẹ̀ Èkó, àwa gan rí àpàjápa yìí. Àwọn dókítà, àwọn nurses, àwọn elétò ìlera bẹ́ẹ̀ náà ń lọ nìyẹn. Ojoojúmọ́ láàrin wọn tán wá ń kúrò láti ìlú Èkó lọ ìlú òyìnbó. Lílọ wọn yìí kì í dẹ̀ ṣe pé wọ́n ń lọ ní ìkan èjì ìkan èjì. Wọ́n ń lọ ní lọ́pọ̀ yanturu.
lọ́pọ̀ ni wọ́n japa, Wọ́n japa nìkan yapa.
Wọ́n japa japa sí ọ̀. Kí ni ìpínlẹ̀ Èkó wa ń ṣe sí ọ̀rọ̀ yìí?
Ṣe lórí
Ṣe rí nǹkan tó ń mú ọ̀pọ̀ àwọn ọmọ jápa, ó pọ̀ lóríṣiríṣi. Èyí tó jù náà ẹ̀ ni pé wọ́n ń wò pé wọ́n á gbé ìgbé ayé tó rọrùn ju ibi tọ́wọ́n wà. À ń síbẹ̀ náà, ibi tó ń lọ náà kì í ṣe pé ó kúkú rọrùn bẹ́ẹ̀ yẹn náà. Àti lọ́wọ́n tán ti jápa lọ, tán tó ti ń já padà báyìí sí.
tó tún já padà.
Ṣùgbọ́n àwọn tán sì jápa lọ, tán ì já padà náà pọ̀ ju o, ṣùgbọ́n àwọn kan ti ń já padà.
Wọ́n sì pọ̀.
Ní tiwa, nígbà pé a rí pé wọ́n ti lọ, àlàfo tán fi sílẹ̀, ìjọba ti ṣètò pé tá bá ṣe rẹ́nìkẹ́ni tó lọ láì ṣe pé a máa gba ìyọ̀ǹda gómìnà wa.
Ẹ lè ti gbàyàn síbẹ̀.
Gómìnà ti fi ààyè ẹ̀ sílẹ̀, ìyẹn Governor Babájídé Olúṣọlá Sanwó-Olú tán jẹ́ ọ̀gá wa pátápátá, tó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ aráàlú tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Wọ́n ti fi ètò sílẹ̀ wípé tán bá ti ṣe ń lọ báyìí, ẹ má gbéwèé wá bá mi o, ẹ gbà ẹlòmíì Ìyẹn là ń pè ní automatic exit replacement.
Ẹ tètè gbàyàn síbẹ̀.
So nípa ìdí èyí, bọ́n ṣe ń lọ,
Ẹ tún dá padà.
Bọ́n ṣe ń lọ, à ń fi àwọn ẹlòmíì replacement. Ìyẹn kan. Gómìnà wa tún wá ti ṣe, wọ́n ti ṣe pé ẹ mọ̀ pa ní àwọn iléèwé tiwa ní Lagos State tó ń tó ń kọ́ Tó ń kọ́ nọ́ọ̀sì, tó ń kọ́ àwọn èèyàn ní iṣẹ́ dókítà, gbogbo ẹ̀.
School of Nursing àbí?
Wọ́n wá sọ ń sì pé ní gbogbo school of nursing ní medical school, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní wá tó máa produce more.
Gbogbo tó bá ti nífẹ̀ẹ́ láti
Láti ká gba ibi tó ṣe pé 60 lẹ̀ ń gbà tẹ́lẹ̀, bóyá ẹ máa fẹ́ máa gba 120 àwọn ọmọ láti
Ẹ ṣe ní nǹkan ẹ̀kẹ́ yàrá gbẹ̀kọ́.
láti kọ́ wọn. Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ tó.
Bẹ́ẹ̀ ni, ó tó fún yìí tó bá èyí ibi ó tó débẹ̀. Àwọn èyí tá à ń kọ́ lọ́wọ́lọ́wọ́ ń sìn, a ní àyè láti gbà ju iye yẹn lọ.
Iye yẹn lọ báyìí.
So ìyẹn níjọba sọ pé ẹ jẹ́ ká tún ká tún fẹ́ lójú pẹ̀lú àwọn ìgbésẹ̀ oríṣiríṣi míì.
kẹ́tùn fẹ̀jú ẹ̀ sí.
Kódà à ń bá ìlú táwọn ọmọ yẹn ń lọ yẹn, ìjọba sì ń bá wọn sọ̀rọ̀ ní pé ká tún jọ wò ó, ẹ̀yin lẹ̀ ń kó àwọn ọmọ wa lọ báyìí o, níbo lẹ fẹ́ ti máa dá sí ibi tán ti ń kọ́ wọn níbí?
lọ.
Kí làwọn nǹkan tẹ́ máa ṣe tó ṣe pé àwa tún lè máa kọ́ wọn ọmọ mọ́, àti pé kò kúkú ṣe gbogbo àwọn ọmọ wa ló jẹ kẹmọ. Kí làwọn nǹkan ìgbésẹ̀ tá a máa gbé pé kí àwọn ọmọ gan kò ń ṣe gbogbo ọ̀nà kúkú máa lọ. Ẹ jẹ́ kí nǹkan yé wa pé lílọ láti ibìkan sí ibìkan, ẹ̀tọ́ ọmọ ẹ̀dá ènìyàn ni.
Tí ẹnìkankan ò dẹ̀ lè Dá dúró.
dá dúró.
Migration, human right ni. So kò sófin tó lè sọ pé má lọ, má lọ, ju pé ká ṣe ètò bí ẹni tá à ń sọ yìí gan tóun gan á fi lè sọ pé èmi náà mo fẹ́ dúró sí ìlú mi. Gbogbo yẹn, ó ní ìgbésẹ̀ tíjọba ti ń gbé.
Tán ti ń gbé lórí ẹ̀ ní ìjọba ìpínlẹ̀ Èkó.
Àsìkò kò ní gbà wá láàyè láti sọ nǹkan bẹ́ẹ̀.
láti máa ṣàlàyé ẹ bóyá tó máa wáyè wá sórí ètò láti wá ṣàlàyé yẹn. Ẹ jẹ́ ká wá wò nípa ti ọ̀rọ̀ àwọn tó ń jápa, àwọn òṣìṣẹ́ ìjọba, gbogbo ẹ̀. A máa tún padà sórí ibi tí ẹ wà, ìyẹn ẹ̀ka iléeṣẹ́ tẹ̀yìn mójútó. À ń sọ kinní kan, à ń pè kinní kan ní family planning. Àwọn ọ̀pọ̀lọpọ̀, pẹ̀lú àlàyé tẹ̀ ṣe ń sìn, mọ̀ pé máa ní àwọn ẹ̀ka ìpele ìpele tó yẹ pé ó mójútó àwọn ẹ̀ka yẹn. Ẹ jẹ́ kí nǹkan fẹ́ ìtàn kékeré kí n fi gbáǹdì. Ọmọbìnrin kan a ṣètò, wọ́n wá pè, wọ́n bá mi sọ̀rọ̀ lórí ètò yẹn náà ni pé òun ṣe family planning, kò tí bóyá ṣe ó ṣá, ó bẹ̀rẹ̀ sí ní bleed. Ó padà lọ sí ilé ìwòsàn yẹn, wọ́n ní pé ó tún máa ṣàwọn ìtọ́jú kan. Ó tún padà lọ, ó ṣáà ti ń lọ ń bọ̀, ń lọ ń bọ̀. As at the time tó ń bá mi sọ̀rọ̀, ó ti ń lọ sí bíi ọdún 2 nígbà tó fi ń bá mi sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ yẹn ò dúró, family planning ló lọ ṣe. Ó dẹ̀ ní mo wá béèrè pé mo ní ṣe ti iléeṣẹ́ ìjọba ni, mo ṣáà mọ̀ pé ìjọba ni àbí taládàáni. Ó wá ní ti iléeṣẹ́ ìjọba, primary health center ló ń ti gbà. Ó wá fa papọ̀ mọ́ oògùn tí sísítà mi rà ní primary health center, tó jẹ́ pé ìkíní fake ni. Lára oògùn tó kó fún, malaria ló lọ fún un, ó lọ ṣe test gbogbo ẹ̀. Ìkan lára oògùn tó fún fake ni. Ìkejì, wọ́n ní pé nígbà tí mo wò pé kíní Ọlọ́run ló ní kó má lò bí wọ́n ṣe ní kó lò. Irú èmi ń sìn tí bá lo paracetamol, oògùn ọ̀run ni. So èmi ò bá wọn lo 222 tán pè yẹn, ẹyọ kan ni máa ń lò, mi ò dẹ́ ń lò láàárọ̀ kí mọ́tò má gbé mi kọjá ibi tí mò ń lọ. Oògùn tí wọ́n fún un, ó wá jẹ́ pé bó ṣe ní kó lò ó kàn lo ẹyọ kan. Ó ní ṣe lórí àpò orí òun fẹ́ dàrú látàárọ̀ tèmi ti fi sílẹ̀ ńlẹ̀. Gbà tí mo dé, ṣe ló ń fọwọ́ rálẹ̀ báyìí nínú ilé. Gbà tí wọ́n oògùn wọn ló wá ṣàna ká. Gbà tó dijọ́ kejì wá ní ètò ń lò lélẹ̀, méjì méjì náà ni kó ló wà lẹ́yọ̀ kan láàárọ̀ ọjọ́ yẹn. Gbà tí máa wò, mo rí pé kò sí NAFDAC ńbẹ̀, kò sí NAFDAC number ńbẹ̀. Ǹjẹ́ ẹ̀ka iléeṣẹ́ yín ó ní nǹkan tó ń sọ lórí ọ̀rọ̀ oògùn fake ètí NAFDAC kò fọwọ́ sí àti ọ̀rọ̀ family planning yìí? Ǹjẹ́ ẹ̀ mú ó ní nǹkan tí ẹ̀ ń ṣe lórí ẹ̀ láwọn iléeṣẹ́ ìjọba, iléeṣẹ́ ìwòsàn tìjọba yìí?
Ẹ ṣe púpọ̀. Ṣe rí family planning, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nípa ẹ̀. Family planning yẹn, ó jẹ́ ìkan gbòógì nínú àwọn iṣẹ́ tá à ń ṣe ní primary health center. And bó ṣe rí, family planning pé oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. Ọ̀rá ìdáàbòbò wà ńbẹ̀, èyí tó ń tẹ̀ sí ojú ara wà ńbẹ̀, èyí tí wọ́n ń gún lábẹ́rẹ́ oṣù mẹ́ta mẹ́ta wà ńbẹ̀, èyí tó ṣe pé wọ́n máa tẹ̀ sí apá obìnrin ní ọwọ́ núbì ó wà ńbẹ̀, ó wà lọ lóríṣiríṣi bẹ́ẹ̀. Ṣe rí gbogbo kinní yìí, ọ̀fẹ́ ni ní primary health center. Ìjọba wọ́n ti ra gbogbo àwọn kinní tó máa fọ́n wọ̀nyí. Ohun gbogbo nǹkan tó máa lò náà, ọ̀fẹ́ ni tíjọba ti rà, tadẹ̀ máa ń provide gẹ́gẹ́ bí ìjọba bá ṣe fi àyè ẹlẹ́ pẹ̀lú àwọn partners wa bíi UNICEF, WHO, CHAI, gbogbo ẹ̀ tó ń bá wa ń ṣiṣẹ́, MRIGHT. Now, ṣe rí abẹ́rẹ́ àjẹsára, ó jẹ́ oògùn ni.
Oògùn.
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 Oògùn ni. And ṣe rí oògùn tá a bá ti ń lò, òun ló jọmọ́ paracetamol tẹ́lẹ̀ lò tó ń kun ẹ̀yìn lóorun, ẹyọ kan lẹ́ lò tó ń kun ẹ̀yìn.
Ẹyọ kan ni.
Èmi mọ̀ tó yẹ pé mẹ́ta nìyẹn máa ń dàjẹ́ ń tiẹ̀. Nǹkan tó ń pè méjì méjì yẹn, tó bá lò bíi pé omi lásán ló sì mú ni, á fẹ́ lo mẹ́ta. Ṣe rí àwọn oògùn yìí, ó ní bó ṣe máa ń ó lè gba òdì lára ẹnikẹ́ni.
Ó lè gbòdì Ẹ bá mi dá tọ́ mi, ẹ bá mi dá tọ́ mi. Wọn ní ká wọn sọ fún wa agbára ká lọ sí òkè lọ́hùn náà. Ẹ̀yin ará ilé, tó bá padà dé, wọn lóògùn tẹ́ ń lò ìgbà mi ò lè gba òdì lára. Tá.
Bá padà dé, wọ́n á tẹ̀síwájú láti ibẹ̀. Ẹ kú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Wọn ní àní ṣoògùn lò, ẹ ṣàmì.
Àmín o.
Abayín lára mu, ẹ ṣàmì. Wọ́n ti gbẹnu lẹ́ni pé oògùn máa ń gba òdì, oògùn onígbòdì lára yín. Bàbá, ẹ bá mi tẹ̀síwájú.
Ẹ̀hẹ́n. So ṣe rí gbogbo àwọn oògùn tá a máa ń lò ló ṣe pé ìgbà míì ó máa gba òdì lára àwọn ẹnìkọ̀ọ̀kan, kì í ṣe gbogbo èèyàn. Ẹ rí even oògùn kan tá a máa ń lò tó common, chloroquine, tẹ́lòmíì bá lò, á bẹ̀rẹ̀ sí ní yúnra, tẹ́lòmíì bá lò, kò ní í ṣe ní nǹkan kan. Ẹlòmíì á lògùn míì, tó bá ṣe lò tó bá inú máa gbámú, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, side effects là ń pè. Ìyẹn ni pé ó yànà sí ọ̀nà ibi ibòmíì tí ò ṣe kó.
Ó gba bòmíì,
And àwọn kìíní a mọ̀ ní medicine pé ó lè ṣẹlẹ̀. So ìyẹn ni irú ẹni tí ó gba abẹ́rẹ́ àjẹsára kan yẹn tó ṣe family planning, sorry, tó gba abẹ́rẹ́ family planning kan tó ṣe pé ó di pé ó ń rẹ́jẹ̀, ó ń rẹ́jẹ̀, ó ń rẹ́jẹ̀, ó ń rẹ́jẹ̀, ìyẹn ò fẹ́ bá lára mu nìyẹn. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, tó bá padà lọ sí ilé ìwòsàn ibi tán ti fún wọn, á refer ẹ̀ sọ́wọ́n tán tún mọ̀. Tó bá kéré primary health center náà ti wọ́n á refer ẹ̀ sọ́wọ́n gynecologist. Àwọn gynecologist àwa ṣe ẹ̀ wò, wọ́n á sọ pé okay, ó ṣeé ṣe gan tó yẹ pé ẹni tó lo abẹ́rẹ́ àjẹsára yìí tó bẹ̀rẹ̀ sí ní rẹ́jẹ̀, kó ṣe pé ó ní àìsàn míì lára.
Ó máa ti lọ sí bí 2 years, ó padà lọ, ó tún the same place tó ń lọ náà.
Tó bá wọ́n ti gbọ́dọ̀ sọ fún wípé arábìnrin níbi tó gbé dé yìí, wá lọ rí àwọn gynecologist, àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò obìnrin. Àwọn á wá wò, wọ́n á sọ pé eléyìí tó ń lò lọ́wọ́ yìí, ṣalábẹ́rẹ́ ni, ṣé èyí tó ń fi sí inú ara ni, ṣé èyí tó ó dà yẹn pé kò fẹ́ bá ẹ̀ lára mu, á ṣe pé kò wá tún lo another one tó a rò pé á bá ẹ̀ lára mu. So irú ẹni yẹn, ìyànjú tí máa gbà ní pé ó máa ní láti rí àwọn gynecologist, àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò ìlera obìnrin.
Ṣé àwọn gynecologist wọ́n wà ní ilé ìwòsàn tí ẹ̀ka tẹ̀ mójútó?
Ìyẹn ni pé ìyẹn kan tí mo sọ fún nìyẹn, tó bá ti di primary health, wọ́n á sún sókè, wọ́n á wá refer wọn sí either kan lọ sí general àbí kan lọ sí teaching hospital.
Teaching hospital.
Wọ́n á rí ojútùú ẹ̀ níbẹ̀. Ìyẹn nípa ìyẹn. Now, ṣe rí ẹ sọ oògùn ayédèrú tí wọ́n ń fún àwọn
nílé ìjọ nílé ìwòsàn ìjọba ẹsẹ̀.
Ṣe rí ní ìpínlẹ̀ Èkó, a ní nǹkan kan tá à ń pè ní drug revolving fund, Sustainable Drug Revolving Fund. Ìyẹn scheme yẹn, òun là ń lò ní ìpínlẹ̀ Èkó ní púpọ̀ nínú àwọn ilé ìwòsàn kéréje, primary health center tó wà. Ìdí tá a rẹ̀ fi ń ṣe ni pé a fẹ́ kí oògùn wà lọ́sípítù wa ní gbogbo ìgbà, kó má sí pé èèyàn dé hospital, kò róògùn rà lọ́sípítù, àbí ó dé hospital, ó di pé wọ́n ní oògùn ti tán àbí kinní kan. Oògùn yẹn máa wà ní gbogbo ìgbà. Kí la wá ń ṣe? Lagos State, a ní ibi tá à ń pè ní Oṣòdì Medical Store.
Oṣòdì.
Oṣòdì Medical Store.
Acronyms ní àbí Oṣòdì wà kan náà yìí náà?
Oṣòdì wa kan náà yìí ló wà. À ń pè ní Oṣòdì Medical Store. Ṣe rí Oṣòdì Medical Store yẹn, ibẹ̀ la ti ń gba gbogbo àwọn oògùn tá a máa kó lọ sí àwọn ilé ìwòsàn kéréje tó ń ṣe this SDRF tá a sọ yẹn. Nǹkan tá a dẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ ni pé oògùn kí oògùn tó máa lọ sí Oṣòdì Medical Store, wọ́n ti rí i pé oògùn tó kójú owó ni, tí ò tí expire, tó dẹ̀ gbọ́dọ̀ ṣe iṣẹ́ tán ní pé kó ṣe. Ṣe rí gbà míì, àwọn oògùn kan wà tó ṣe pé a ti mọ̀ ní pé ẹni báyìí ló ń ṣe. Mi ní fẹ́ dárúkọ oògùn kankan, ṣùgbọ́n alẹ́ yìí tó tún ń ṣe iṣẹ́ bíi tiẹ̀ náà, tó ṣe pé nǹkan tó wà nínú ẹ̀ ló wà nínú eléyìí náà, orúkọ ló kàn yàtọ̀. Iṣẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò oògùn yẹn, a dẹ̀ ní wọn yanturu lọ́pọ̀ yanturu lẹ́kọ̀ọ́. So wípé èèyàn kan wá lọ sí health center wa àbí general hospital wa, àbí teaching hospital wa, ó wá ra ayédèrú oògùn, ó máa ní pé ká tọpinpin ẹ̀.
Mo fẹjọ́ ẹgbẹ́ sister mi gangan ni mo gbégbèsè, but mo kàn tún wò pé mo mọ ilé ìwòsàn yẹn gangan.
A gbọ́dọ̀ tọpinpin ẹ̀. Níbi ẹ má ẹ má ẹ lè jẹ́ kémi mọ̀ bí ọ̀rọ̀ yẹn ṣe rí.
Mi ì fẹ́ dárúkọ lórí afẹ́fẹ́ ni.
A máa túṣu désàlẹ̀ kòkó ẹ̀ tẹ́ bá jẹ́ kí n mọ̀.
For long mo tiẹ̀ kí mo tọ́jú oògùn yẹn títí títí kó tó di pa relocate.
Ṣùgbọ́n
Mo tọ́jú ẹ̀.
ọdún mélòó ní ìsinsìn?
20, ó máa jẹ́ bóyá 2021.
20, bí ọdún 2 sísìn. Kò sí nǹkan tó ní ká má ì tí ṣèwádìí ẹ̀. Ó ṣeé ṣe kẹ́ni tó tiẹ̀ fún wọn lóògùn yẹn kó ti jápa, kó má sí bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n kò sí nǹkan tó ní ká má ṣèwádìí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n mo ń fi dá yín lójú wípé ní lọ́wọ́lọ́wọ́ báyìí àbí nígbà díẹ̀ sẹ́yìn náà, gbogbo oògùn tó máa tà ní àwọn ilé ìwòsàn kéréje, primary health center, ní general hospital wa ní Èkó àti ní teaching hospital wa ní Èkó, tó rà nínú hospital níbi tó yẹ kó ti rà ní pharmacy wọn, oògùn tó tójú owó ni, oògùn tó tó gbangba sùn lọ́yẹ̀ ni. Ṣé wọ́n pé mo sọ fún yín sìn, ẹlòmíà lo àwọn kan tó bá lo paracetamol méjì, wọn ò mọ́ lára, ẹyọ kan lẹ́yìn lò tẹ bẹ̀rẹ̀ sí ní rí kíní ẹ̀.
Oògùn oorun ni fẹ́mi.
Ṣe rí, oògùn pọ̀ lọ́jà àǹtí rẹ̀. Oògùn míì tá a bá fún ẹlòmíì kò ní mú dáadáa lára ẹ̀. Kì í ṣe pé oògùn yẹn ò ń ṣiṣẹ́ o. Tó bá padà lọ bá dókítà ẹ̀, "Ah, dókítà, oògùn tẹ́ fún mi yìí kó tiẹ̀ jẹ́ bá ní nígbà ibà yìí ò tí ì lọ o, ẹ dẹ̀ ti sọ fún mi pé ó máa lọ." Kì í ṣe pé oògùn yẹn ayédèrú, ó ṣe oògùn yẹn ò tí ì kájú kìíní yẹn.
Nǹkan tó ń ṣe ni.
Nígbà tó bá padà lọ bá dókítà ẹ̀ àbí pharmacist, wọ́n wá sọ pé ok, ah, tó bá rí báyìí, ó mì pé chloroquine kan la máa lò fún ẹ. Chloroquine ò gbọ́ mọ́ nìyẹn.
Á tẹ̀síwájú.
Àìsàn yẹn ti gíràn ju chloroquine lọ, ẹ jẹ́ ká tún lọ lo artemether. Sọ̀rọ̀ mi eyín, wọ́n á tún sún síwájú lo oògùn míì tó máa ní agbára díẹ̀ ju èyí tí ó ti ń lò tẹ́lẹ̀.
Èyí tó ti ń lò tẹ́lẹ̀ lọ.
Kì í ṣe pé ìtàn fún tẹ́lẹ̀ yẹn pé ayédèrú ayédèrú ni.
Ni ò ṣiṣẹ́. Tó ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu dókítà wa. Ó dá mi lójú pé ẹ̀yin náà ti mú nǹkan àbí méjì níbẹ̀. Wọ́n fẹ́ fi eléyìí kí nǹkan fi béèrè pẹ̀lú torí èmi mọ̀ yín ni mo ṣe sọ yìí tí mo sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò wá mọ̀ yín rárá tó wá kó sírú irú nǹkan báyìí, ǹjẹ́ ó ní àwọn ibi tí wọ́n lè lọ láti fi tó yín létí àbí láti fi tó ìjọba létí pé, "Ah, nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi níbí o, nǹkan báyìí báyìí o"? Ọ̀nà wo ni wọ́n lè gbà dé ọ̀dọ̀ yín? Ojú òpó wo ni àbí ọ̀nà wo náà fi lè rí ọ̀dọ̀ yín dé?
Ẹ ṣe rí, gbogbo ilé ìwòsàn pátápátá ni ó ní service charter tá à ń pè ní ètò tó ń wo bí a ṣe ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe ní àwọn services tá à ń render, tá à ń fún àwọn èèyàn. Tí èèyàn bá ní complaint kan àbí èkejì nípa service, láì tiẹ̀ sí láìsí pé bóyá tí ò tiẹ̀ ṣètò ìwòsàn, ìjọba Èkó wọ́n ti ṣí
Gbàgede kan fáwọn
kinní kan ní online, wọ́n pè ní Citizen Gate.
Ẹ̀yìn ní gbàgede.
Gbàgede Citizen Gate tó ṣe pé ẹni
nǹkan tí èèyàn bá fẹ́
ọmọ ìlú ó lè lọ sí Citizen Gate yẹn, kó lọ sọ pé mo dé ilé ìwòsàn báyìí o, báyìí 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 ni mo rí. Wọ́n á sọ síbẹ̀. Tó bá ti ṣe sọ síbẹ̀ báyìí, wọ́n máa darí ẹ̀ sí ọ̀gá tó wà níbẹ̀.
ẹ̀ka tó wà níbẹ̀.
Kódà bó ṣe pé níṣe ló dé school tí principal tí ò dẹ́ lóhùn, wàá lọ sí Citizen Gate.
Wàá lọ síbẹ̀.
Ó wọ mọ́tò, gbogbo ẹ mọ̀ pé gbogbo ìjọba ń ṣe, wọ́n ṣe blue line, wọ́n ṣe red line sí, wọ́n ṣe gbogbo ẹ̀.
BRT, gbogbo nǹkan bẹ́ẹ̀.
Ó débẹ̀, ó wọ train, èèyàn kan sọ ó sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ẹ, kò tọ́jú ẹ bóyá jẹ́ kó tọ́jú ẹ, má dà lóhùn, lọ sí Citizen Gate.
Nǹkan tí ò ṣe. Citizen Gate. Ó dà bẹ́ẹ̀.
Kó lọ.
Kó lọ fẹjọ́ sùn.
Ìjọba Èkó ti ṣe gbogbo àwọn kinní yẹn.
Gbogbo ẹ̀ ní rọrùn báyìí.
Yàtọ̀ sí yẹn, ní àwọn hospitals kọ̀ọ̀kan àti mo sọ, a ní nǹkan tó ń pè ní service charter. Gbogbo náà ní kiosk
Tán ti lè lọ ju nǹkan sí bá síbẹ̀.
tó lè complain ń pé nǹkan báyìí báyìí báyìí, complain fún wọn, wọ́n á gba wọ́n á dẹ̀ rí sí kinní yẹn.
Wọ́n á rí sí.
Yàtọ̀ sí yẹn, kò sí ọ̀gá kankan ní ilé ìwòsàn kankan tí patient tó.
Tó wá hospital, tó wá gbà wòsàn, tó sọ pé mo fẹ́ rí ẹ, mo ní ẹ̀hónú tí mo fẹ́ fi hàn, Ọ̀gá yẹn gbọ́dọ̀ dá lóhùn.
tí ò ní dá lóhùn. Ó máa dá lóhùn tó.
Tán bá wá dá lóhùn, kó lọ sórí Citizen Gate pé mo lọ báyìí o, ọ̀gá báyìí ẹgbàá ló fi lé mi, kó fi sí Citizen Gate, ìjọba máa ṣe.
Kò dá mi lóhùn. Tó ìyẹn ara ilé, Ká Ṣàlàyé la pètò. Ẹ ti gbọ́ nǹkan tí wọ́n ṣàlàyé fún wa, pàápàá nípa ọ̀rọ̀ ìlera tó ní ṣe pẹ̀lú àwọn olùgbé ìpínlẹ̀ Èkó. Ayé ti di rọrùn, rọrùn ló bá dé. Wọ́n nípínlẹ̀ Èkó ṣáájú, àwọn yòókù tẹ̀lé ni. Ìpínlẹ̀ Èkó bá sín pínrẹ́ báyìí, gbogbo yòókù ti bẹ̀rẹ̀ sí ń wúkọ́ nípa ọ̀rọ̀ ìlera. Àlejò mi, bàbá wa dókítà náà wà lórí ètò pẹ̀lú mi, àwọn náà ni Dr. Ibrahim Akínwùmí Mustapha. Mo tẹ̀rọ pé máa kí mi lédè Ìjẹ̀bú ńgbà tán bọ́ sórí ètò ni, wọn ò dé kí wa lórí ètò. Ẹ̀yìn tí jẹ́ ẹ̀wù ẹ̀wẹ̀ so báwo ni lórí ètò lẹ́nìí. Àwọn alàgbà lálejò, wọ́n sì ti ṣàlàyé. Ó dá mi lójú pé ẹ ti rẹ́yọ̀ kan àbí méjì mú. Wọ́n yìí máa padà wá sórí ètò torí àkókò tí ò bá wa dọ̀rẹ́ òun ni ó fi jẹ́ pé afẹ́fẹ́ nu ṣe déédéé síbí níbi tá a dé yìí, kó tó di pé ó máa wá tilẹ̀kùn yàrá ibi tí ẹ ti ń wò wá ẹ̀kan tó tì mọ́ wa yẹn la fi ní ká dúró níbi labala tí a bá dé yìí. Ìwọ́n kí n tó ṣe lọ, lórúkọ gbogbo ara ilé àtàtà àjọ ṣètò, bàbá wa Akínyìn tá a pè yín tẹ́ jẹ́ wa.
Wọ́n ṣe o, wọ́n pẹ́rẹ́ ni o.
Àjíǹde ara a máa jẹ́ ilé àdélébáre.
Ẹ ṣé.
Àrìnàkórè àkòyà ibi iṣẹ́ ìlú tẹ́wá gbé dání láṣẹ Ọlọ́run Lẹ́dùnmarè, ẹ̀ ṣe débi tó débi èrè ọwọ́ yín balẹ̀ máa fi gba ẹ̀tọ́ yín láṣẹ Lẹ́dùnmarè. Yàtọ̀ sí pé ẹ ṣe rẹ ni tẹ́ kí wa, àwa náà sọ pé great white.
Ah, great.
Lórí ètò Ká Ṣàlàyé la wà títí ọjọ́ mìíràn tẹ́ máa bá èmi pẹ̀lú dókítà pàdé nígbà mìíràn àbí àlejò tuntun ní lórí ètò Ká Ṣàlàyé. Adéjọkẹ́ fi lè ṣe lọ wípé ire o, ayọ̀ la máa fi lo ọdún yìí já láṣẹ Elédùmarè pẹ̀lú ìlera tó pé. Ẹ ti gbọ́ mọ̀ràn tán fún wa, ẹ tẹ̀lé o. Ìlera lọ́rọ̀, àní róró, àní rí dààmú láṣẹ Elédùmarè. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.